Hello ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Quick one lélẹ̀, ibi iṣẹ́ ni mo wà. Mo fẹ́ dá sí àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ní mo gbọ́ láìpẹ́ yìí, ṣùgbọ́n ó ti wà lára àwọn ètò tí mo fẹ́ ṣe náà, but eléyìí tí mo gbọ́ lánàá, ó trigger mi pé à, olórí sọ nǹkan nípa ẹ̀. Ẹ rí, àwọn obìnrin kan wà tó jẹ́ pé ní ẹ ti dojú, ẹ dojú oró sọ àwọn ọmọ tó bí fúnra, ọmọ tó bí tó lóyún ẹ̀ tó gbé fún oṣù 9, ẹ dá ojú oró sáwọn ọmọ wọn yẹn. Even ẹni lè believe pé irú ìyá bẹ́ẹ̀ ló bí ọmọ bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń wu ìwà sí àwọn ọmọ wọn yẹn. Ṣé tí pé wọ́n fẹ́ bí pa wọ́n la fẹ́ sọ ni, àbí kí wọ́n tilẹ̀kùn mọ́ wọn kí wọ́n lọ, àbí kí wọ́n travel kan máa wẹ̀yìn wò, ṣé la fẹ́ sọ ni? Ìkà ni yín o. Ẹ wà ní àjẹ́ ni àwọn ọmọ tẹ́ bí, oṣó ni wọ́n, èmèrè ni wọ́n, níbo lẹ́yìn tí oṣó wo, àjẹ́ wo? Àwọn àjẹ́ gan ṣé wọ́n rí títí ń rò, àwọn ìjọba tó ń fìtínà yẹn lọ bá wọn. Ẹ lè rán àwọn àjẹ́ wọ̀nyẹn sí wọn kan lọ bá wọn. Àwọn ọmọ títí ń lẹ kojú oró sí nínú ilé, ìwọ àtọkọ ẹ tí ẹ fẹ́ sun oorun ọmọ, tí ẹ dóra yín bó ṣe yẹ kí ẹ dóra yín, tí ẹ dóra yín tó ní kálukú gbádùn ẹ̀, tọ́lọ́run ṣàmì sí tóyún dé. Níjọ́ àìsùn, níjọ́ àìwò, ìgbà mí èèyàn tí ẹni mọ bó ṣe ń ṣe òun, bóyá ẹ̀yìn ló ń ro ẹni tàbí orí ló ń fọ́ ẹ, o ò ní lè jẹun gan, o ò ní lè sùn. Kí irú ọmọ bẹ́ẹ̀ kó oṣù 9 kó pé, kó la òbò, kó bímọ, kó kérora, kó pariwo. Táwọn nọ́ọ̀sì míì gan tó wá jẹ́ pé àwọn nọ́ọ̀sì jẹ́ pé ní wọn ò ní sympathy kankan, wọ́n sì máa fi hàn ṣe yẹ pé ta ló rán ẹ pé kó gbé ìdílẹ̀, ìgbà tó gbé ìdílẹ̀ tán tó doyún sí i, ò wá lè lọ, ò wá lè látán dáadáa. Látán ọmọ tí ń bọ̀, kíní kan máa sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá nítorí Nàìjíríà tí wọn, àwọn míì mọ̀ bóyá àwọn kọ́ wọn, bóyá àwọn kọ́ wọn tó level pé tí ẹ bá ń gbẹ̀bí fún àwọn obìnrin, pàápàá jùlọ, ẹ nílò láti sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé sí wọn nígbà tí wọ́n ń jẹ ìrora lọ́wọ́. Tó bá rántí gbogbo irú ọjọ́ bẹ́ẹ̀ yẹn, ṣé irú ọmọ bẹ́ẹ̀ ló yẹ kó ta sọnù? Ẹ wà pé nítorí pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkọ ẹ ní time tó bímọ yẹn, iṣẹ́ wá bọ́ lọ́wọ́ ọkọ ẹ tàbí òun gangan kò rí owó tajà mọ́, bóyá àwọn tó jẹ́ ní gbèsè wọn ò bí san gbèsè wọlé. Ẹ wá ń transfer aggression yẹn sórí àwọn ọmọ titi yín pé àjẹ́ ni wọ́n. Bó ló ṣe dún létí titi yín, àjẹ́ ni wọ́n. Ọmọ tó bí tó fi pé ọmọ ọdún 5, àwọn ọmọ ọdún 7, àwọn ọmọ míì bí ọmọ ọdún bí 4, ẹ bá rí ìyà tí àwọn òbí wọn tó bí wọn gangan tó ń fi ń jẹ wọ́n. Àwọn èèyàn kan ẹ bá wọn káàánú. Ẹ pé àjẹ́ ni wọ́n, àwọn ni ò jẹ́ kí iṣẹ́ ọkọ ẹ lọ. Àjẹ́ ni yín, ẹ padà síbi tí ẹ ti ń bọ̀. Ẹ wá lọ jù wọ́n sí títì. Àwọn míì lọ ju àwọn ọmọ wọn yẹn sínú kòtò, kò síbi tí wọ́n lọ ju àwọn míì síbi tún ilé ilẹ̀. Ah, ìkà ni yín o, ẹ dájú. Ah, ìkà ni yín, ìkà ni yín. Irú àwọn, ẹ kì í ṣe abiyamọ. Irú àwọn tó ń ṣe báyìí, ah, ẹ kì í ṣe abiyamọ. Ah, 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 ah. Tó lóyún, tó bímọ, tó ṣe gbogbo ẹ̀, tó rọbí lọ́jọ́ ìkúnlẹ̀, tó ẹ sọ ọmọ yẹn lórúkọ gidi nígbà tí ẹ gbé ọmọ délé tán, tó wá sọ pé ọmọ yẹn ló ń ṣe pé àjẹ́ ni, oṣó ni, níbo lẹ́yìn tí rírú ẹ̀? Tẹ sọ àwọn ọmọ wọ̀nyẹn, àwọn ọmọ kéékèèké wọ́n sùn sábẹ́ bridge. Tí bá fọ̀rọ̀ wá wọn lẹ́nu, wọ́n ní màmá àwọn ló lé wọn, bàbá àwọn ni ò fẹ́ rí wọn, wípé ní àwọn pastors ti parọ́ lọ pé ìgbà tẹ bá tó lé àwọn ọmọ wọ̀nyẹn jáde nínú ilé, àwọn àlfáà yẹn wọ́n ti parọ́, àwọn babaláwo wọ́n ti parọ́ fún yín. Ṣé ẹ̀yin ò lè ronú fúnra yín ni? Ṣé wọ́n ṣépè fún yín ni? Ẹ lè ronú fúnra yín. Nǹkan táwọn people yẹn fẹ́ jẹ ni wọ́n wá. Ọmọ tó bí, ṣé o mọ bí, ṣé o mọlẹ̀ tó lè mọ́ lọ́la? Pàápàá jùlọ náà àwọn ọmọ wọ̀nyẹn tí wọ́n ta síta, ìmí wọ́n ti ṣàgbákò ikú òjijì. Ṣé Nàìjíríà gan fararọ ni tó wá ń parọ́ mọ́ ọmọ titi ẹ wípé òun ló ń ṣe ẹ́? Ṣé wọ́n ṣépè fún ẹ ní irú ìwọ ìyá bẹ́ẹ̀? Èpè ń jà yín ni. Bó gan ni Nàìjíríà ṣe rí, ọjà mélòó gan ló ń tà? Ọkọ ẹ tí wọ́n lé kúrò ní ìgbà ní gbogbo nǹkan, wọ́n lè pé padà tàbí kó rí iṣẹ́ mi tó ti ju irú iṣẹ́ tó ń ṣe gan lọ. Ẹ ṣe máa fi sùúrù kún nǹkan tí ẹ̀ ń ṣe. Ẹ ṣe ní sùúrù, ẹ ṣe fi sùúrù kún nǹkan tí ẹ̀ ń ṣe. Ẹ wá máa parọ́ mọ́ àwọn ọmọ kéékèèké, àwọn ẹ̀jẹ̀ ọ̀run pé àwọn ló ń ṣe aláìní kan ṣe nígbà tí ẹ dẹ̀ níṣẹ́. Mi ò rí yín bá wí, ẹ kúkú níṣẹ́ tí ẹ fẹ́ ṣe, èyí tí ẹ dẹ̀ ní gan ẹ fi ń tàfàlà. Ẹ wà wípé ní àwọn ọmọ ló ń ṣe yín, òun ni ò jẹ́ kí àwọn èrò lè wá bá yín ra ọjà, òun ni ò jẹ́ kí gbogbo nǹkan yín lè lọ déédé. Ẹ múra sí o. Ṣùgbọ́n ẹ dẹ̀ tí kò dẹ̀ sí lọ́wọ́ ajá tó já.
Wọ́n ní eléso ẹni ò sóore. Ẹ ti mọ̀ pé Nàìjíríà yẹn, ó ti rí bó ṣe lóhùn ó rí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, irú yín, ó ti yẹ kí ẹ ti máa fi aṣọ péńpé, kí ẹ ti máa fi roko ọba. Kí ẹ ti máa fi aṣọ péńpé, kí ẹ máa fi roko ọba. Ẹ ń fìyà jẹ àwọn ọmọ kékeré. Child abuse burúkú ni. Child abuse tó jẹ́ pé kò ní àbùlà rárá rárá, child abuse ni. Ẹ wá parọ́ mọ́ wọn, ẹ wá tì wọ́n síta. Níbo ló fẹ́ kí wọ́n gbé? Níbo ni kí wọ́n dúró sí? Níbo ni kí wọ́n dúró sí? Ah, kódà. Ah, ìkà ni yín o, ìkà ni yín, ìkà ni yín o. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ìkà ni yín, ìkà ni yín, ìkà ni yín. Ẹ ti àwọn ọmọ kéékèèké jáde síta, ẹ ń lé wọn síta. Ah, ìkà ni yín o. Ẹ wá ní àjẹ́ ni wọ́n, oṣó ni wọ́n, èmèrè ni wọ́n. Ah, ọmọ tó bí fúnra ẹ, ṣé ìgbà tó wà nínú ẹ ló di àjẹ́ ni tàbí ìgbà tó ń gbé jáde, tó ń jáde lójú ara ẹ ló di oṣó? Ìkà ni yín, ìkà ni yín, ìkà ni yín, ìkà ni yín. Aláìdẹ̀ nìkan ṣe ni yín. Aláìníkan ṣe tó ń dàpọ̀. Ìgbà tí ẹ mọ̀ pé ẹ fẹ́ bímọ, kí lẹ ń dóra yín sí? Tí bá dẹ̀ tí ẹ fẹ́ dóra yín, ẹ gbọdọ̀ lọ wá family planning kí ẹ fi sára. Ìkà burúkú ni yín. Irú ẹ̀yin obìnrin tí ẹ̀ ń ṣe irú nǹkan bá, ìkà ni yín o. Ìkà ni yín. Àwọn yẹn wá di alárìn káàkiri. Àwọn NGOs ló wá ń kó wọn, ló ń ṣàwọn àwọn èyí tó ń bá dẹ̀ rí ṣà ni. Ẹ wo iye àwọn tó ti máa kú, ẹ wo iye àwọn tó padà ti lè gbá. Ah, ìkà ni irú ẹ̀yin obìnrin tí ẹ̀ ń ṣe báyìí o. Ìkà burúkú ni, ìkà gidi ni yín, ìkà gidi ni yín, ìkà gidi ni yín. Ah, ẹni tó bá rí irú yín tí yàn bá sá, sòbí á ti da onítọ̀hún. Ire o.